بسم الله الرحمن الرحيم. صباح الخير، صباح النور، صباح القشطة. السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل وسلم على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أحييكم من نادي الشيخ آدم عبد الله الإلوري العلمي للفقهاء والأدباء والمفكرين الإسلاميين كريالمي لورين. أحييكم وأرحب بكم، ويسرني أن أقدم إليكم تحية إسلامية أيضا. السلام عليكم ورحمة الله وبركاته. Akú ojúmọ́ ire. Ọlọ́run kò ní ṣe eléyìí ní àjìmá fún wa. A lo ayé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Mo gbé ìkíni káàárọ̀ mi látọ̀dọ̀ Al-Imlak, Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz, Maulana Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori, hafizahullahu wa ra'ahu. Mo wá gbé lọ sí ọ̀dọ̀ bàbá wa Rọ̀ísù Nẹ́kọ́bà Àmà, bàbá wa Sàádàtú Dr. Yusuf Juma Kọ́láwọlé, àti sẹ́kẹ́tìrì wọn Sàádàtú Ustaz Dr. Hamza Abdulrahim Isola. Mo gbé dọ́dọ̀ bàbá wa àgbà Amiru Shuarai Gerb Ifrikiya, Sàádàtú Ustaz Dr. Isa Alabi, bàbá wa Ìmáàmù Àgbàjì, bàbá wa tí a máa pè mí lórúkọ àwọn Abdulkadir Sambaki, Dr. Sambaki, àti gbogbo àwọn ọmọ ìyá wa tí a wá láti Ìlọrin, ìmáàmù wa Asmunallah, ìmáàmù wa Rédíò Kwara, àfàwà Duagba, àfàwà Idris Abdulkareem, gbogbo àwọn tó wá láti gbogbo ìlú oríṣiríṣi, ayédèrè aya tedris, mú kí oníkálukú pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run lọ́wọ́ nǹkan bàbá wa. Ọlọ́run ní ṣe usbu sheikh yìí láti máa fún wa. Ẹni tí ó dá usbu sheikh náà lẹ̀, bàbá wa Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz, Ọlọ́run jù wọ́n máa bẹ lọ dáadáa. Bàbá náà ló dá usbu sheikh lẹ̀. Orí ńláńlá sì ni, àǹfààní ńláńlá ni. Wọ́n á ṣe tàlíkì lánàá, àmọ́ ariwo àti pípẹ́ ìjókòó yẹn àti echo kò jẹ́ kó clear dáadáa ni mo fi wá message mi tí mo pass kí n tó tún pass láti bẹ̀. Kí ni message náà? Ni pé lórí ọ̀rọ̀ bàbá wa Mudirul Markaz, àwọn ẹni Ọlọ́run fẹ́ràn bàbá púpọ̀, àwọn èèyàn fẹ́ràn bàbá púpọ̀. Ọlọ́run kó kẹ́ afáwọn àgbà Sheikh Muhammad Al-Awwal, bàbá lóṣòdì, bàbá ló mú kú, bàbá wa ló mú kú, Ọlọ́run kó kẹ́ wọn. Bàbá tí ń lọ sí Morocco láti ní over 70 60s, torí pé ẹ̀rí tó fi rinlẹ̀, òdodo lọ́tọ́ ká máa sọ. Ẹ̀rí wo ló fi rinlẹ̀? Òun ni yí pé tíra al-Islam fi Nàìjíríà wa Sheikh Usman ibn Fodio, kéèyàn lọ wo bí wọ́n ṣe kọ ọ̀rọ̀ bàbá níbẹ̀ Lárúbáwá, Sàádàtul Ustaz Dr. Umaru Bahauddin Al-Amiri, Suriyul Jinsiya summa al-Maghribi, ọmọ Súríà níbẹ̀ tó ti gba jinsiya Maghribi. Ó jẹ́ muhadiru, olùkọ́ àgbà ní Jamia Korawiyin. Òun lọ sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó sọ ló fi hàn pé àbá ti ń lọ Magribi tipẹ́ láti 60. Sẹ́gẹ̀t ọ̀rọ̀ yìí ni pé ó ní al-Ustaz Adam Abdullahi al-Ilori alamun min alami dáwà ila al-Islam wa lugati al-Quran fi Nigeria bilad al-aziza ذات التاريخ الضخم والوشائج العريقة العامة التي تربط بالإسلام والعروبة. وأن جمعتنا الزمالة في عدد من المؤتمرات الإسلامية، فربطت بيننا آصرة أخوة في الله لم يتسع لها المجال لقدر كافي من التوصل وتأمل، حتى كانت زيارته الأخيرة للمغرب العربي في طلاع الشعبان، وأنا في رباط الفتح أدرس الإسلام والتيارات المعاصرة لطلاب الدراسات الإسلامية العليا، قسم الدراسات العليا في جامعة القرويين. ها وأن سعيت حقا كما سعد كبار العلماء الذين اتصل بهم العلوري في مغرب العربي من علماء وزعماء ووزراء وسفراء، بما يتحلى به هذا الأخ الداعية المخلص من علم وتواضع وعزيمة وإخلاص. فكانت السعادة أكبر لوجوده في نيجيريا، بلاد التي تضم عددا كبير من المسلمين في قارة إفريقيا السوداء. Ó sọ̀rọ̀ yẹn tó pọ̀, ó wá parí ẹ̀ pé شكر الله الأخ المخلص آدم عبد الله الإلوري على جوده وجهاده ووفقه وأخذه بيده وكان لنا ولو ولا ينسى. شكر الله الأخ الداعية المسلم على جوده وجهاده ووفقه وأدابه فكان لنا وله ولا ينصرن الله ما ينصره إن الله لقوي عزيز. Ọ̀rọ̀ yẹn pọ̀, bó sá ti sọ náà, Sa'adatul Ustaz Dr. Umar Bahauddin Al-Amir. Eléyìí tí a sọ yìí ló fi ń yé pé bàbá ti ń lọ sí ìlú yẹn láti 60. Ká lọ wo date tí òtòrò kọ date sí. Kò sí ìfẹ́ kò yóò máa gbéyàn, wọ́n ti ń lọ. Àwọn ẹlòmíràn tó lè sọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ẹni rè bí á inú àwọn àfa àtàní náà ni. Kò sí láì fi bí èyí o, kò sì síjà níbi yìí o. Ọlọ́run kó kẹ́ gbogbo wọn pẹ̀lú àníyàn dáadáa tí wọ́n fi lo ayé. Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé Allahu Akbar, kìí ṣe pé ó wu ẹnìkankan láti máa discuss ọ̀rọ̀ bàbá ìpè bàbá ní karama. Bàbá èyí tí ẹ fẹ́ kẹ́ ẹ sọ kọ́ àbẹ̀ bá pé àbá ń wòlíì, bàbá ó bínú. Sheikhul Islam bàbá ti bínú sáwọn tí wọ́n ti pè wọ́n bẹ́ẹ̀ rí lójú tèmi 1977 nílé ọba. Sheikhul Islam bàbá ni ẹ má tún jẹ́ orí ọ̀ wáyé mọ́, wàláhì tàlá, ẹ má jẹ́ kíru rẹ̀, ẹ má jẹ́ tún wáyé mọ́. Bàbá yìí fẹ́ bẹ́ẹ̀, bàbá yìí sì pera wọn ní nǹkan kan. Àmọ́ ńgbà tí ọba pera ẹ̀ ní nǹkan kan tí ó sì ṣe fáàrí, tẹ́ ẹ tún fẹ́ máa wá bú, tẹ́ ẹ tún fẹ́ máa downgrade ẹ̀, á yóò gbé wa ká sọ ní táwọn náà bá máa ń pa rẹ̀. Òun lọ fẹ́ léyìí. Bàbá àwọn náà ní àwọn karamat bọ́lọ̀ ti ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn wòlíì Ọlọ́run nílùú Nàìjíríà yàn tó ti lọ lánàá, tá a tún rí wọn pé wọ́n tún ṣẹ́kù, torí Ọlọ́run ní jẹ́ ọtán Nàìjíríà. Tá a bá ní wòlíì ti tán, kò wòlíì ò ní tán, yóò tún máa ṣẹ́kù ni. Àmọ́ ní sókè òǹkálukú náà ń sọ karamati Sheikh Adam. Èmi wá rán ọmọ mi, àbúrò mi, Abdulwahid Alarafa, ó lọ ṣe nǹkan kan ní Ogun State. Mo wá ní kó bá ń yálé bàbá Sáàdù Gbàngbọ́lá, ìmáàmù Ẹ̀gbá tòní. Mo wá ní kó gbé fóònù fún wọn. Ó wá gbé fóònù fún wọn. Mo wá ní bàbá ẹ dákun, mo ní ẹ̀yin lẹ tẹ̀lé Sheikh Adam ńgbà tí Sheikh Adam lọ Cairo. Bàbá wa kọrin pé wasalna ila al-Khurtumi ba'da mashaqatin nuhawilu izna indama kana nahiya fafaddat dumu'ul ayni minni gasiratan lada rajuli ma kana yarhamu bakiya. Mutunu ni bàbá gbé kalẹ̀. Bàbá ní adé Khartoum lẹ́yìn wàhálà tó pọ̀, fìtínà tó pọ̀, àwa ń wá bá a ti fẹ́ wọlé lọ́dọ̀ ẹni tí ò fẹ́ ká wọlé. Omi wá ń dà lójú mi gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹni tí etí ẹ̀ ṣàánú yàn tí yàn bá ń sunkún. A irú èwo lélẹ́yìn lẹ́ni tí ẹ ṣàánú yàn bí yàn bá ń sunkún? Ń bá fi wọn á ní akílọ́fà Ẹ̀yin lẹ́yìn bá wọn lọ, ẹ dákun, ẹ fún wa ní àlàyé. Bàbá yẹn wá sọ̀rọ̀ yẹn lọ bí wákàtí kan, ó ń bẹ lórí fóònù tí mo fi ń record. Mo ní mi ní release ẹ̀ kalẹ̀, àmọ́ níjọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan ó ti wà lọ́wọ́ mi ti tọ́dún 2 kí n tó sọ ipe onígbà tí wọ́n rìn sẹ́mi pé mọ́tò ni wọ́n wọ̀, plane tó bá tiẹ̀ wá ń gbà náà, plane harbiya ní tàwọn ọmọ ológun ni. Kò tí ì sí plane tí ń lọ Cairo bí plane ṣe ń lọ Cairo, Egypt. Wọ́n gbéra láti Èkó lọ sí Kano, láti Kano lọ sí Maiduguri, láti Maiduguri lọ sí Niger, láti Niger lọ sí Chad, láti Chad lọ sí Abacha, láti Abacha lọ sí Shalal, láti Shalal wá wọ hududu Cairo. Ibẹ̀ ni wọ́n wá wà. Wàhálà yìí wá pọ̀, máa gé kúkúrú. Wọ́n wá ní mufti wọ́n dà níyàn láti ṣàbùrù gẹ́gẹ́ bí ojú, gẹ́gẹ́ bí iṣẹ́ sọ́jà àti iṣẹ́ oníbodè. A ò ní wọlé. Wọ́n fẹ́ ṣe tí ọ̀dà fún Sheikh Adam, wọ́n ní sọ, àmọ́ tí ọ̀dà ńlá burú tó pọ̀ ní mufti yẹn, mufti ìlú Abacha. Ìlú yẹn wọ́n ń pè ní Abacha. Ibẹ̀ làwọn Abacha ti wá sí Maiduguri lọ́wọ́ níwájú ṣáàdì nílùú náà wà lọ́wọ́ ní ìmọ̀lẹ̀ kan bò ń dàrú lọ́wọ́ àná wọ́n sí Sheikh Adam. Eléyìí ẹsẹ̀ ń tẹ́ dà padà, ẹ jẹ́ kó wọlé. Àwọn àwọ̀ Shalal àfi wá wọ Cairo ni bàbá tó wá sun ẹkún mi. Èmi ló ṣe báyìí fún, lọ sàpálẹ̀ báyìí fún ìsàn. Èmi ò ní kó gbà torí ẹni ò tiẹ̀ jẹ́ nàṣàrà rẹ̀, tiẹ̀ ní nàṣàrà rẹ̀. A máa ń nú àwọn karamat. Karamat àwọn àpè náà ni pé bàbá ni mi gbọ́ pé nìkan lọ rí tó dé rí tó sọ fún mi. Mo kàn gbé mu gámárà ìgbé ẹ̀mí ẹni fẹ́ wù pé ọ́yá lẹ́ni tí ó kẹ́kọ̀ọ́ tí ó bá fẹ́ mọ̀ wọn ara rẹ̀ lónìí tá à ń wí fún yàn, gbogbo certificate tó bá wà lọ́wọ́ rẹ̀, ó gbé project tó fi gba PhD àbí tó fi gba masters àbí tó fi gba BA, gbé lọ Asia rí lónìí, onítọ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn fẹ́ kí wọ́n ṣe tẹ̀sídìkù ẹ̀, kí wọ́n tún ná káṣà rẹ̀ lórí ẹ̀. Ó rí i pé wá sàádà ìtìdá yìí ò ní fún wọn, sàádà ìtìdá yìí àwọn ní fún wọn. Káwá pẹ́ni tí ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, tí ó jókòó lẹ̀ Lárúbáwá, tí wọ́n bí ń béèrè, tí wọ́n sì fún ní tàwùsíyà, tí wọ́n fún ní tàwùsíyà. Ṣé ẹ mọ̀ pé bọ́lọ́wọ̀n bá ní kí ntí wọ́n kọ́ lẹ̀ yìí ó wà, àwọn lẹ̀kẹ́ńlẹ̀ Yorùbá náà ti dìde. Àwọn ọmọ àwọn ni wọ́n gbà ń Cairo, tó sì bẹ̀rẹ̀ sí í kúrọ́. Èmi rí i pé irọ́ yẹn alhekidu asọ́fúwì, hekidu sọ́fúwì tí wọ́n jogún lọ́dọ̀ bàbá wọn tí wọ́n fẹ́ràn Sheikh Adamu, tí ń tan Sheikh Adamu kó òun fẹ́ràn bàbá, òun fẹ́ràn bàbá, tó yẹ pé nǹkan mi ni wọ́n máa sọ lẹ́yìn èyí tí ń sọ táwọn ọmọ rẹ̀ jogún ni wọ́n ń wí òun. Àmọ́ lọ ní ká kọ́ọ́lẹ̀ ọ̀wà àkọọ́lẹ̀ yẹn la gbé jáde tí wọ́n fún bàbá ní 1946. Bọ́bá dìbọ́kì ẹ̀, gbogbo ohun tó bá sà fún yàn yọ́sà wà nù fáìlì lásìá rẹ̀. Karama wo ló tún jù yìí lọ? Kéèyàn má kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Lárúbáwá kó sì lọ, ẹni tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Lárúbáwá lè kojú Azihari. Náà karamat Sheikh Adam, bàbá sọ mí náà lọ, bàbá Sáàdù Gbàngbọ́lá yọ jẹ ìmáàmù. Ẹ wò gbà tó fi jẹ ìmáàmù, bàbá yẹn lọ sọ ọ́ ọ wà ní ọ̀rọ̀ tó wà lọ́dọ̀ mi náà. Ó ní nǹkan mẹ́ta ni bàbá promise pé òun ó ṣe. Ó ní méjì ti ṣe, olókùn kan. Ṣé ìwọ̀n ṣe karama? Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná, bàbá wa Masaudi Abdulgani, àlọ́ jẹ́ ìmáàmù, wọn wàá pè ọ́, òun náà sì jẹ́ ìmáàmù. Gbogbo eléyìí oore ni, karama náà ni, àpọ́nlé ni. General Abdullahi Adangba nílọrin lọ́dọ̀ wa ní April 11, 1986, tí bàbá wa Juma Sàró kú, bàbá wa bàbá Alhaji Ramanu Sàró, àfàwà Ramanu Sàró, bàbá wa Alhaji Umaru Sàró, bàbá lọ́wọ́ ṣe wáàsí ń bẹ́ẹ̀. Bàbá wo General Abdullahi Adangba báyìí pé ó ti retire, governor, former governor Plateau State tẹ́lẹ̀ ní 1976. Bàbá ni wọ́n tún padà bọ̀ á pè ọ̀, nǹkan kan wọ́n ṣẹlẹ̀ tí wọ́n tún ní ìdí irú rẹ̀. Ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Abdullahi Adangba ti lọ sọ́dọ̀ Ọlọ́run lónìí. Ó máa ń sọ ní gbogbo bí kíkà, ó sì dùn ún tọ́lọ́run jẹ́ kí ní yóò sojú bàbá mọ́. Ìsàn kìí ṣe pé ó kàn wá láti máa sọ̀rọ̀ eléyìí, àmẹ́yìn tẹ́ ń wíwí kúwì lọ́fẹ̀ẹ́ eléyìí. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ èyí náà sojú mi, bàbá Mudiru sọ lánàá, wàláhi wal Qur'an al-azim wa bi rabbil mushaf. Bàbá kọ́dà ń jọ tí bàbá ń sọ gẹ́gẹ́ bí ọmọ èké 1979, mo ní bàbá kíni ọ̀rọ̀ sọ́jà kí ló kàn wọ́n bẹ, àwọn ló gbéjọba kalẹ̀, ó wá bẹ́rí fún Ṣàgàrí, àwọn ẹ̀ńtọ́rẹ́jì tẹ̀lé wá láti ìdọ̀dọ̀ Marak, ó wá wá síbẹ̀, ó wá gbéjọba fún Ṣàgàrí, ó wá lọ ní ordinary èèyàn lásán, sọ́jà kan wá tẹ̀lé wọ́n ń bọ̀ ọ̀kọ̀rọ̀ á pé eléyìí fún nǹkan kan, wọ́n fẹ́ eléyìí ṣe nǹkan kan, eléyìí ó jẹ́ nǹkan kan. Kọ́dà ìbá ṣe tíra ń parí àmọ́ kìí ṣe mùsùlùmí. Ṣé Ádámù sọ bẹ́ẹ̀? Wọ́n sì lọ kí ẹ̀wò nǹkan ìsàn gbogbo orú eléyìí wà nuru láàyè láàyè dálẹ̀ àásì ìmọ̀lẹ̀ Ọlọ́run tọ́lọ́run ó ṣe kò ní fi hàn lẹ́sẹ̀. Òun ni gbogbo ọ̀rọ̀ tó fa gbogbo ọ̀rọ̀ yìí. Ṣé ká Ádámù a máa wá dìde láti dáàbò bo tasawuf àti àwọn sùfìyìn púpọ̀ pé a lè rí ní tí ọ̀dà kò sí ní tí èèyàn bá ṣe tí èsà nàbí Ọlọ́run, ẹ rí yìí tó dáa, ẹ rí yìí tó kù díẹ̀ káàtó mbẹ àfànàbí wa Muhammad tọ́lọ̀ ń sọ. Àwa lè kọ̀ndá gbogbo sufi ìyẹn yẹn pé tá a bá tiẹ̀ rí nǹkan kan tí ọ̀dà, ìwọ náà sálàfí náà ní tí ọ̀dà kì í ṣe pọ́ dáa tán yẹn 100%, alùsùn náà kì í pọ́ dáa tán yẹn 100%, ẹni tí ó ṣe kankan kì í ṣe pọ́ dáa tán yẹn 100%. Káwá rí pé àríwá àrí nǹkan kan táwọn kan dá sínú sufi, àwọn àfihàn kọ̀ndẹ́mù sufi. Ṣé Ádámù lọ kọ̀ọ̀kan lórí ẹ̀ púpọ̀? Wọ́n dẹ̀ dúró bil insaf wal amana wal adala. Èmi rí yẹn lọ́dọ̀ Sheikh Adam, wallahi tallahi, kò kí ṣe pé mo jọ́ máa kéwu wọn. Insaf munsif fil kitaba, kéèyàn ṣe insaf tó bá fẹ́ kọ̀ọ̀kan àtọ̀rọ̀ sísọ. Ẹ̀rọ àwa pẹ̀lú mi níṣẹ́jú kan lérò ọ̀rọ̀ sufi náà ni o. Nígbà tí Sheikh Abubakar Gumi rahimahullah, bàbá kàfàrà Sheikh Abubakar Gumi, wọn kàfàrà rẹ̀. Bàbá ní Sheikh Abubakar Gumi òun ló dá ìsàlà lẹ̀, Izalatul Bidia wa Iqamati Sunna. Tọ bàbá wa ní wọ́n sá bẹ̀rẹ̀ sí ṣe hujum fáwọn onísúfì, wọ́n ń kọ́ mọ́sálásí sẹ́gbẹ̀ẹ́ àwọn mọ́sálásí onísúfì, wọ́n ń ṣe hujum fún wọn, wọ́n ń há jámà wọn ní rédíò Kaduna, ní tẹlifíṣàn, wọ́n fi bá a dé lọ́rin. Bàbá wa fẹ́ sọ̀rọ̀ Sheikh Abubakar Gumi pé man huwa Sheikh Abubakar Gumi. Ẹ wo ìsọ́ọ̀fù mi ọ̀rọ̀ yìí o. Bàbá ní huwa Abubakar ibn Mahmud wulida sanata 1922 miladiya, تلقى تعليم الابتدائي من والده الذي كان قاضيا، ثم التحق بالمدرسة الوسطى حيث أخذ مبادئ الإنجليزية والعربية، ثم التحق بالمدرسة الشريعة بكانو، وكان من الطليعة الأولى التي أنجبتها المدرسة، ومن الذين أكملوا تعليمهم في معهد التربية بمدينة بخس رضا بالسودان العربي الشرقي. باشر التعليم برهة، ثم انتقل إلى ميدان القضاء وشغل منصب نائب قاضي القضاة قاضي الشرقيين، ثم قاضي قضاة الشماليين بلقب قاضي الكبير. مكث في هذا المنصب منذ عهد الاستقلال إلى عهد الجنرال مرتضى محمد، حيث أحيل إلى معاش وصار متفرغا لعمل الدعوة تحت إطار جماعة نصر الإسلام، وكان مستشارا دينيا للسيد أحمد بلو في آياته، وكان محترما لدى جميع علماء أوسا، خصوصا عند إنشاء المجلس الشورى الذي كان وزير جنيد أكبر علماء سوكوتو رئيسا له، وكان حسين آدم الكنوي سكرتيرا، وكان الشيخ أبو بكر جومي مديرا عاما للمجلس، وكان الجو كله بينه وبين العلماء أوسا هاديا وسلاما، إلى أن أخرج كتابه العقيدة الصحيحة لموافقة الشريعة، هاجم فيه على مشايخ طريقة القادرية والتجانية المعاصرين له، وانتقد ما في كتاب فيوضات الربانية من كتب القادرية وما في جواهر المعاني من كتب التجانية، واعترض على شطاعته وكفرهم بها، فقام أولئك برد الفعل العنيف. والغريب أن السيد أحمد بلو قد كان نشر شطحات الشيخ عثمان فوديو في كتابه لما بلغت 36 سنة، وفي الكتاب شطحات كثيرة، وكان الشيخ أبو بكر قمي من أنصاره عند النشر والتوزيع ولم ينكر عليه. هاجم الشيخ أبو بكر قمي على المفسرين بتهمة حمل الإسرائيليات تحت عنوان تهافت بعض المفسرين، وكتب للقرآن التفسيرين اثنين، أحدهما بلغة هاوسا والثانيهما بلغة العربية تحت عنوان رد الأذهان إلى معاني القرآن. وقد أخذ الناس في إمام آخذ وأخطأ، فسبحان من لا عيب فيه ولا خطأ وفوق كل ذي علم عليم. Ẹ dákun, ẹ wo ìbára yìí torí tànàbí Muhammad. Gbogbo ìwọ tó oníta àṣùṣù rẹ ló gàrà bíyà, ẹ wo bàbá. Ìsọ́ọ̀fù ni bàbá ṣe ń bẹ̀ déédéé déédéé. Wọ́n sọ̀rọ̀ rẹ̀ á wọ́n bí ọkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ náà dájọ́ ni. Ó kọ́kọ́ primary school, ọkọ̀ Lárúbáwá, kọ́dọ̀ tó kẹ́kọ̀ọ́ ní madrasa sharia ní Kánò, àkọ́kọ́ fẹsẹ̀ tì ní HS HIS àbíbò náà ti ń pè ní Kánò. Òun àwọn àkọ́kọ́, òun náà sì wà náà àkọ́kọ́ ẹni tó lọ parí ẹ̀kọ́ wọn ní madu tarbia ní Sudan làárọ̀ bí àṣẹríkí nílùú kẹtẹ́ ń pè ní Baksu Ridọ. Tó ọwọ́ adé tó ó ṣe ọ nkẹ́kọ̀ọ́ títí ńlọ́wà. Ńgbà tó yá, ọ bọ́ síbi judiciary. Judiciary tó bọ́ síbẹ̀ yìí, ó wá padà di igbákejì adájọ́. Ńgbà tó yá, ó di Grand Kadi. Ó wá ń bẹ ní Grand Kadi láti gbà tá a ti gba òmìnira 1960 títí di 1976 kó tó wá retire. Tó ó wá jẹ́ olùdámọ̀ràn ẹ̀sìn tí Sàdáúná máa bá dámọ̀ràn ẹ̀sìn. Ọjà alápọ̀nlé lọ́dọ̀ gbogbo àwọn afọ Haúsá. Kódà ńgbà tí wọ́n dá májídù ìṣúrọ́lẹ̀. Àmọ́ kí ló wá dàrin wọn rú? Ńgbà tó wá sọ̀rọ̀ lórí Fuyudatu Rabbaniya ti Kọ̀dìríyà àti Jawahirul Ma'ani ti Tìjàníyà, ọwọ́ ọ̀tàkò tíra náà, ó tó wá pè wọ́n gẹ̀fẹ̀rí. Àwọn Tìjàníyà, Kọ̀dìríyà náà dìde, wọ́n fèsì. Bàbá ní tó wá sẹ́mílẹ̀ máa ń bẹ̀ ní pé ní ṣebí ṣé Usman Fodio, ṣé Ahmad Bello, ó lóun kó tíra kan jọ tí wọ́n ń pè ní Wàlámà Balagtu Sita wa Salasina Sana. Ṣebí wọ́n ṣe wà bá kúkú mi lẹ́jọ́ pọ́pìlìsì tíra yìí lẹ́jọ́ ń pín káàkiri. Àwọn ṣàtọ̀hátì sùfíyà wà ń bẹ ọ̀ta kò ń jọ́ náà, ó ṣe wá kú tán. Nínú nǹkan tó tún ṣe tó tún kù díẹ̀ káàtó ni pé ó lóun takò àwọn tí wọ́n tú tẹ̀fsìrì ipe wọ́n lo Israẹliyati níbì kan. Ó wá kọ tẹ̀fsìrì méjì, ọ̀kan lédè Haúsá, ọ̀kan ní Lárúbáwá. Tó àwọn tí wọ́n ní mà wọ́n mú láì fífún bẹ́ẹ̀, àmọ́ mímọ́ Ọlọ́run tí èsà ṣìṣe. Ẹ wo bàbá ìsàn, bàbá dúró ti súnfì púpọ̀, wọ́n sì gbé ìgbìyànjú àwọn onísúfì yọ. Kọ́dà khasatan bàbá àgbà Fadilatu Sheikh Alhaji Ibrahim Niass. Ẹ lọ wọnú Islam fi Nàìjíríà, bàbá ti sọ̀rọ̀ rẹ̀ tá à ń sọ pé ẹ lè kọ̀ndẹ́mù sufi. Bàbá yìí láti Senegal wá Nàìjíríà, sí Ádámù sọ, ọ wá kúò ní Nàìjíríà, ó kúò lẹ́kọ̀ọ́, ọ wá lọ sí Àfipò lẹ́gbẹ̀ẹ́ Ònìṣà. Ẹnìkan ṣoṣo ló wá gba Ìsìlámù mẹ́rin ọlọ́pẹ́ pèsè ojú ẹ̀nà Ìsìlámù, ó sì ní ká sọ òun ló kọ rẹ̀ Daoud Nwagun. Wọn á sọ Ibrahim Nwagun, Nwagun ni Nwa ọmọ kìnnì kan lédè Yíbò, wọn á ní ká sọ òun ní Ibrahim. Bàbá yẹn náà lọ́wọ́ ẹ̀ sí Islam ní 1950. Markazul Islam tí Saudi dálẹ̀ nbẹ̀nbẹ̀ dì sí ṣé Ibrahim Kaula ló ṣiṣẹ́ hùn. Bàbá ló jẹ́ àmà ṣé Adamu kọ́lẹ̀. Nbọ́nà ti tako Sufi, nbọ́nà ti tako ṣé Ibrahim Niass. Ẹ tún lọ wo Islam yóò mú wàgádà, al-Islam yóò má wàgádà. Bàbá tó sọ̀rọ̀ rẹ̀ pé Sheikh Ibrahim Alhaji Ibrahim Niass rọ̀dí Allahu ta'ala anhu pé ó wá Nàìjíríà, òun lọ́nà sára kọ́bd ká máa káwọ́ máa gbá yàbá yìí pẹ̀lú tíra rẹ̀. Bàbá dákọ̀ tíra rẹ̀ síbẹ̀, Rọ́fù Malam. Wàláì sẹ́mà bàbá ọ̀tà kó bó olóko rẹ̀ ń jẹ́, bàbá ọ̀tà kó wọ́n ti pè wọ́n ọ̀tà kó Sheikh Ibrahim Niass o. Tẹ́ bá ta kó sí wọ́n sọ̀rọ̀ yẹn.
Bàbá lòun lọ́nà sára rẹ̀ pé gbogbo òun ló gbé e wá. Ṣé ó forí pa á lẹ̀? Bàbá, ẹ wo tíra méjèèjì tí àbá ti sọ̀rọ̀ rẹ̀, ẹ wo bí àbá ti sọ̀rọ̀ rẹ̀ ní Islamic Nàìjíríà. Wọ́n ní yóò ṣe hajj lọ́dọọdún pẹ̀lú àwọn àjọ rẹ̀, òun náà ló níjọ jù. Kútùbù ni bàbá pè. Ìsàngbò lẹ́yìn ó ṣe wá dé tẹ́ máa bú Sheikh Adam, àwọn àdákẹ́. À, irọ́ o, irọ́ o, irọ́ o, kò sí dákẹ́, torí bàbá kọ̀ndẹ́mù àfa kankan. Kí n parí ẹ̀ síbi tíra rọ́fù ṣubuhat. Nígbà táwọn nasiru àwọn kan dé láti Kaduna, láti ilẹ̀ Haúsá, wọ́n ń bú àwọn Tìjàní, àwọn ń bú Kọ́dìrí, àwọn ń kọ́ dẹ́mu Súfì. Bàbá ní kò ṣèjà, ẹ̀yin náà kóra yín jọ. Sheikh Ali Jabata, Sheikh Muhammadu Maimasa Ridwanullahi alayhima, ẹ lọ́ọ́ kọ́ wa. Wọ́n sì kọ ọ̀rọ̀, wọ́n sì gbé fún bàbá. Bàbá bá wọn yẹ̀ wò, bàbá gbé, bàbá bá wọn tẹ̀ ẹ́ níyà. Bàbá náà sọ̀rọ̀ lérí rẹ̀ pé àwọn mùnkìrú ni wọ́n ta ko Jawharatul Kamal pẹ̀lú shartul udu ìlíkìrà àti hà èwo làlùwàlá kátó ké Jawharatul Kamal. Bàbá la sàlùwàlá torí àlùwàlá núrù náà la núrù. Àwọn kẹlímàtì tẹ́ ń takò mẹ́ tí Gumi sọ pé tàkìdù láfsì tàkìdù máàna ọwọ́ à ń bẹ́. Ẹ lọ wo tíra ṣe Abakiri Gumi, bàbá ṣe, bàbá dà, bàbá ṣe dìfáà fún wa kọ́mọ bí dìfáà yà ni. Kí ló wá dé tá a máa bú bàbá? Kí ló dé tá a máa bú pẹ̀lú gbìyànjú tó ṣe? Ẹ wo kọ́dà ṣé Usman Fodio, ṣé bàbá bá aláyé ńgbà tẹ́nìkan lọ sọ pé ṣé Usman Fodio kìí ṣe Sufi, kìí ṣe kinní kan, ó dà gbé e lọ lù kan lọ fi gba oyè mbẹ́ bí PhD ló fi gbà ní bí masters ni. Bàbá wa sọ pé bóun ni ó ṣe jẹ́ Sufi? Ọ̀dà ìfákùlùmẹ̀súrí tí àkọ́bí firstborn rẹ̀ kọ́ ni Sultan Bello. Bàbá ní a Sheikh Usman Fodio Sufiyun Majdub. Ọ̀rọ̀ tó wá sọ bàbá gbé wá pé ní akhbara ní wàlídì annahu hina hasala lahu jazbul ilahi bi barakati salati ala nabiyyi idha kana yuwadabu alayha min ghairi milal wala kilal amada Allahu bi faydi anwar biwasitati Sheikh Abdul Qadir Jilani wa jaddihi Rasulillahi sallallahu alayhi wa sallam ila akhir ma qala. Bàbá gbé wa, bàbá sọ̀rọ̀ sí Usman Fodio tó jẹ́ Sufi. Bàbá ní kana li walidayhi fadlun alayhi haythu wajjahu bitawjihihi ila al-ilmi wal ibada wa awla al-ilma wal ibada hatta fataha Allahu alayhi futuhat al-ilmiya wa nawwara qalbahu bil iman wa amamahu bi amamati al-alim wa kasa'u bi jalbab al-karama fasara bi amdillahi bayna awliyaihi al-kibar. Sẹ́gẹ̀tì gbogbo kínní yìí, àwọn àbára tó lẹ̀ yìí, ìjẹ́ wòlíì Ọlọ́run náà ni. Kéèyàn ní wòlíì lòun ó sì kẹ́kọ̀ọ́ ọ̀ wá gbọ́ Lárúbáwá, gbogbo ń tọ́ sọ̀rọ̀ káàkà ni àwọn jẹ́ nǹkan kan nù. Ọlọ́run wàá fi nǹkan kan mọ́ ẹ wọ bá àwọn bàbá wa Hamza Agbárígidoma, ẹ wo ṣebí orin wọn ni wọ́n mú síbẹ̀, ntabihu yama shara ikhwani ala fasadi wa ìrí zamani qad dakhalu fi asi ibuldani linasratin ilhadi wa shaitani wa ta'anu fi shay'ina tijani wa ta'anu fi shay'ina jailani wa kaffaru al-mu'mina bid-diyani wa kafaru li shay'ina usmani ayakamu ya mashara al-ikhwani an tasma'u maqalatan buhtani wa kullu ma fi khidmati al-qur'ani bizikri wal awradi bil bur'ani nasimu hasa hamsatu zalmani alhamdulillahi ala al-imani. Bàbá forin rẹ̀ síbẹ̀, bàbá forin rẹ̀ síbẹ̀. Ìjẹ́ wòlíì náà tó bá kéwú yóò máa rún bẹ́ẹ̀. Bàbá àgbárígidòmà àwọn ọmọ akọrin kéwú, gbogbo kéwú tí a ké Nàìjíríà yà náà ni bàbá sọ̀rọ̀ wọn sí Iddatul Kutub. Ta ló ṣeré olóyè fún Sheikh Adamu? Àfẹ́bú kẹ́yìn máa wá bú káwọn dákẹ́ káwọn náà má sọ gbogbo eléyìí. Àà nígbà kò sádájọ́ kan tí ó dà òun ni gbogbo eléyìí tá à ń sọ kẹsàn-án kankan tí sọ bàbá ò tiẹ̀ nífẹ̀ẹ́ ọkàn ṣiṣẹ́ yẹn fọlọ́ọ̀ ni. Bẹ̀tí káyìn fẹ́ máa wá kọ̀ndẹ́mù kẹfẹ́ máa sọ̀rọ̀ ẹ kò ní tẹ́rìbíà, ẹ kò ní kinní kan, àhá káwa wá dákẹ́. Tẹ́rìbíà wo lójú èyí tí ṣe lọ yìí? Tẹ́rìbíà ìjẹ́mà sẹ́ńtì ọ̀kẹ́kọ̀ọ́ nílẹ̀ Lárúbáwá. Ẹni àwò tàrífù tí bàbá wa ṣe ṣé Mùsọ́bà sọ̀gbọ́n rọ̀ ìmọ̀ òlọ́ tó sọ̀rọ̀ dáadáa pé nàṣàna fi á mọ́ríkàsì ni o kátólàbì nàájìm Gbogbo elédè oríṣiríṣi ni wá tá ìṣe Lárúbáwá. Nata'allamu lugata al-arabiyya wal Islamiyya hatta ta'addadna wa kunna asharat, thumma zadna hatta surna mi'at. ولست مبالغا إذا قلت إننا اليوم بلغنا ألوف أو عشرات الألوف، كلنا اقتبسنا نور العلم والإسلام من هذا المكان، وعمل كل منا شعلة هذا النور معه إلى مختلف البلاد وفي مختلف الميادين. فينا دعاة يدعون إلى الله بالحكمة والموعظة الحسنة، وفينا وعاظ يتغلغلون في القرى ويدعون إلى الله، وفينا مدرسون يعلمون في مدارس العامة، وفينا الذين أسسوا المعاهد والمدارس على اختلاف المستويات لتعليم الدين الإسلامي، وفينا موظفون في دواوين الحكومية كوزارة الخارجية والداخلية والإعلام ودار القضاء، وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتئك بجامعة في داخل ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم. Ní kúkúrú, ẹ̀wọ̀n tí sẹ́yìn òṣèlú ló wí. Gbogbo wa dàgbà síbẹ̀ tá elédè kan náà. Ghana ń bẹ nu wa, Togo ń bẹ nu wa, Haúsá ń bẹ nu wa, Yorùbá ń bẹ nu wa, Ìgbìrà ń bẹ nu wa. A sì kẹ́kọ̀ọ́ 10, àdógún, àdọ́gbọ̀n, àdọ́gọ́rùn, àfi di thousands. Gbogbo wa mú mi mà lọ́dọ̀ bàbá yìí ni tá a fi wá jẹ́ sí pé ara wọn ti ń pèpè sójú ọ̀nà Ọlọ́run bil hikmati wal mau'izatil hasana, tẹ́rìbíyà olójú yìí lọ. Wa fina wa'adun, àwọn wàásì ń bẹ nu wa, wọ́n ṣe wáàsí káàkiri gbogbo gbèríko. Àwọn ẹlẹ́tẹ́ ń kọ́ yẹn nílé ẹ̀kọ́ ń bẹ nínú bàbá yìí náà ló gbé jáde. Àwọn míì náà ń bẹ tọ́já sí pé ẹnu tí wọ́n kọ́ mọ́ríkàsì náà ni wọ́n kọ́. Wọn ò kẹ́kọ̀ọ́ níbi kankan, wọn ò kẹ́kọ̀ọ́ níbi kankan. Àìkẹ́kọ̀ọ́ wọn níbi kankan, wọ́n sì di gbóòrò rẹ̀ ń jẹ́ wọ́n ṣiṣẹ́ pẹ̀lú tí wọ́n mọ̀. Ọlọ́run sì fi tí wọ́n mọ̀mọ́ wọn. Èmi náà jẹ́ nìkan nu ọ̀sẹ̀ òṣògbó ló ń sọ bẹ́ẹ̀. Àwọn kan tó lọ, wọ́n tún lọ kẹ́kọ̀ọ́ èbó sí i, àwọn náà tún pọ̀ ọ̀làjú èbó, wọn tún kọ́ ọmọ ti Lárúbáwá. Àwọn kan bẹ́ẹ̀ tó lọ lẹ Lárúbáwá, wọ́n dé, wọ́n ń bẹ nípò tó ga, editor ń bẹ nù wọn, adájọ́ ń bẹ nù wọn, lọ́ọ̀yà ń bẹ nù wọn. Nínú ọmọ kí ọ ṣe Ádámù sẹ́lẹ̀ yẹ ṣe kàrámà. Ọ̀rọ̀ rẹ̀ wá dúró sí Nàìjíríà yìí ni o, ó dé Togo, ó dé Ghana, ó dé gbogbo òlu lọ́wọ́ àfi ní fana agrab. Gbogbo sẹ́yìn ọ̀dọ̀ cooperative under jama under society kan, òun náà ló ṣe sẹ́lẹ̀ yìí. Àní gbọ́lá fẹ́lẹ́ yìí, àá sáà ní gbọ́lá fẹ́lẹ́ yìí. Ọ àpàdé sí wàkánà ustazuna yẹkulu lana da'ima innahu lam Sheikh Adam Abdullahi Al-Ilori yẹkulu lana da'ima innahu lam yakun qad ta'allama fil bilad al-arabiyya walakinahu tasaqafa bi ziyarati al-bilad al-arabiyya wa bi ittisali bi mashayikh al-arabiyya ami ajihi sanata 1946 miladiya. Kọ̀kẹ́kọ̀ọ́ kankan lẹ́ Lárúbáwá, kò jókòó lẹ́ Lárúbáwá. Bóòlù ṣe wá manage tó fi produce gbogbo irú àwọn báyìí, tó fi ṣerú tíra báyìí? Bàbá máa sọ Lárúbáwá ẹ̀ ní gbọ́ ó jí máa ń bẹ kàrámà kan lélẹ́yìn o, tẹ́rìbíà kan lélẹ́yìn o. Lọ́wọ́ bára bàbá. Níparí ọ̀rọ̀ mi ni mo fi máa ń sọ atal àná ìgbésẹ̀ kú mẹ́. Èmi ò láìkí ká máa bẹ́ẹ̀ bu bàbá ṣé Ádámù fi kọ́ wa nílé tá a ti jáde, wọn fi kọ́ wa. Àmọ́ ìwọ tó bá dá gbogbo kíní yìí kò sí nǹkan kan, irọ́ náà ni. Jẹ́ ká jọ pàdé. Atal àná 1 million wà lọ́wọ́ mi fún pé tó bá ní ṣe Ádámù ò sí nǹkan kan, kí n bí ọ ní nǹkan tó ní mà nínú iṣẹ́ rẹ̀. Gbogbo sàbítíkẹ́tì tó bá wà lọ́wọ́ rẹ̀, jẹ́ ajáde, má jẹ́ ká bẹ́ẹ̀ bu. Kàfi nọ́mbà rẹ̀ kalẹ̀, oníṣẹ́ Ádámù wo kí wọ́n á kóṣẹ́ jáde, kémi ò bí ọ ní tó ní mà ò ní mà ní o. Tó bá mà kọ́ gba 1 million, kí wọ́n gan wá ṣẹ̀ṣẹ̀ charge mi fún damages pé ń gbà yé báyìí, wàláhì ń fún ọ, ń sọ bí ń ti fún ọ. Parí ọ̀rọ̀ mi kò kí ṣe pé à ń jiyàn blindly, kì í ṣe pé à ń praise Sheikh Adamu. Sheikh Adamu dúró púpọ̀ ti òdodo. Bàbá ò sì kàfàrà yẹn. Ẹ wọ́n ṣe àbá kìrìkùn ṣe àbá kàfàrà rẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ìzàn rahimallahu Al-Ilori, òun ni gbogbo ọ̀rọ̀ tí à ń sọ. Kí bàbá sì násìrì àwọn náà wà sákìbà alima ayiya bàbá ka alima iya ti Ibn Abbas wa firasatu firasati Iyas. Làákàyè bàbá kọ yẹn bí làákàyè wọn Abbas. Tó bá wo nǹkan sùn wá, yóò sì pé báyìí ní òrì. Democracy, bàbá ti predict gbogbo wàhálà yìí. Ẹ lọ gbọ́ kíṣẹ́ tiwọn, gbogbo ohun tí wọ́n ní ọ̀sẹ̀lẹ̀ yìí lọ́sẹ̀lẹ̀.
Tẹ̀yìn tó bá gbọ́ késẹ̀tì bàbá láti 1978, 79 ká tó dìbò. Lẹ́yìn náà, nígbà tí wọ́n dá UPE, Universal Primary Education, bàbá ní wọn ò lè succeed. Ọ̀nà ọ̀fẹ́ gbà succeed. Òun fún yín lọ́dún 5, 5 years ló collapse. Bàbá ti sọ, ṣebí màálé Ọlọ́run ni wọ́n fi ń sọ̀rọ̀. Kò kí ṣe pé àkànjìyàn blinded lọ gbọ́ gbogbo kínní yìí. Ta ló sọ̀rọ̀ nípa síyáṣà? Sí Ádámù lọ sọ olójúwe síyáṣà pé ilé ẹ̀kọ́ òun ni wọ́n ti kọ́. Aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá sọ, àfáà lè dìde níṣẹ́ òde politician nù. Ẹni tó ṣe engineer, engineer ni o, engineer lòun o, ó di politician. Medical doctor, ó lè di politician. Kò sì kẹ́kọ̀ọ́ ẹ̀, abẹ́rẹ́ lòun kọ́. Engineer ọ̀tọ̀ níṣẹ́ tó ń kọ́, tíṣà iléèwé ọ̀tọ̀ lẹ́kọ́ tó ń kọ́. Wọ́n bá máa jẹ minister of education, minister of transport, gbogbo ẹ̀ ní bàbá níbi wọ́n ṣe bàjẹ́ nù. Ìyẹn kẹ́kọ̀ọ́ nǹkan ni. Bàbá sọ̀rọ̀ nípa síyáṣà, ta ló sọ síwájú ẹ̀? Bàbá yìí wàlá, bàbá yìí condemn yẹn. Ìdí èyí ò láàfin nígbà fún yín. Kọ́dà ń tọ́jẹ́ Christian ṣe bí Olúfẹ́mi Ọbásanjọ́ nù. Bàbá dúró pé ah, mùsùlùmí, ẹ má dìgbò fún gay Christian. Tọ́mọ mùsùlùmí náà bá ti gbà pò tí ìdìgbò, má fi ọmọ ìyá rẹ lẹ́kọ̀ọ́ wá lọ dìgbò fún ẹni tí èsì ọmọ ìyá rẹ, torí pé a ní sàlámà àlékún yóò ní wà àlékún sàlámà á tiẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún yóò sì bọ̀. Bàbá ní Awólọ́wọ̀ ọmọwé, ọmọ òfin, ọmọ ètò, ọ̀yáyì, ṣùgbọ́n àìkírun yìí náà ni ẹ bá a dámọ̀ràn kó kírun, ẹ bá a dámọ̀ràn kó kírun. Tẹ́ ẹ bọ́ bá lè ṣe Islam, Jákàndé ni wọ́n rán sí. Bàbá ní èmi ó kàǹpé fún yóò sì wọlé, tọrọ mọ̀wé, ọmọ òfin, ọmọ ètò, ọ̀yáyì. Ṣé bàbá bú pé kèfèrí níjọ́ tó kú? Bàbá ní àwọn kí àjìjà Jákàndé pé kú lédè ọ̀gá ẹ̀ yín ṣe wá bú pé kèfèrí lọ, kèfèrí tèmi kèfèrí Ọlọ́run ni. Nísà bàbá yìí bú yàn, bàbá yìí dẹ̀ sọ̀rọ̀ sí yàn pé ọ̀rọ̀ Ìsìlámù nìkan ni. Àmọ́ káwọn èèyàn wa máa gbé ọ̀rọ̀ ọ̀ràn dáná dánbò láàkànlẹ̀ yóò bá tà bọ́ ọmọ kí o ṣe kàdámù ọ̀dà ní gbogbo ayé níbo láti bọ́ ọmọ kí o ṣe kàdámù kọ́ wa lọ jẹ́ sí pé èèyàn máa sọ pé Sheikh Adamu ọba Ìsìlámù jẹ́ ńlẹ̀ Yorùbá. Ọlọ́run yẹ àlùbáríkà mùnáfíkì yín. Ọlọ́run ọ̀làánà ẹnu tó sọ ọ̀hún yọ làánà rẹ̀ dérí ọmọ. Allahumma tó bá jẹ́ pé òótọ́ ni tó sọ. Òun tó ń sọ̀rọ̀ yìí kó mú lágboolé wọn pé Ìsìlámù tí bàbá àwọn tún ṣe ń bẹ̀ ní agboolé wọn. Òun náà ń jọ́ tí ń ṣe kó mú jáde pé Ìsìlámù tó ń tún ṣe ni. Èyàn ń gbowó káàkiri lọ́dọ̀ olówó, ọ̀hán ló ṣe dáwà, ọ̀kẹ́kọ̀ọ́, ò lè ka Kùránì, ò lè ka àdísì, dáwà wo ni? Wọ́n á ní Sheikh Adam káwa wá dákẹ́ fún ọ. Bọ́lá bá ti wá ṣẹlẹ̀ tí ẹ̀yin bá bú Sheikh Adam, tí wọ́n bá bú ẹ̀yin, ẹ̀yin wà lẹ́ ń lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Ṣé bọ́ ọlọ́pàá òdodo ni wọ́n máa gbà, òdodo ni wọ́n máa gbọ́, wọ́n ṣàgbẹ́jọ́. Ọlọ́pàá kì í fìyàn sẹ́wọ́n tí ò ní gbẹ́jọ́ tiẹ̀, wọ́n ṣàgbẹ́jọ́ ara ẹni. Gbogbo èyí tá a sọ yìí, gbogbo sónù tá a bá lọ àti zone 1, zone 2, zone 3, gbogbo ẹ̀ máa sọ mẹ́. Ẹ bù sí Adam, ẹ fẹ́ kémi dákẹ́, ẹ máa sọ̀rọ̀ tí ọ̀dà tẹ́ máa sọ lẹ́yìn ẹnìkan dákẹ́. Èmi ò bẹ̀rẹ̀ pé Ìsìlámù wo bàbá tiẹ̀ tún ṣe tó bá ń ṣe Ádámù bá Ìsìlámù jẹ́. Máa bí ọ pé Ìsìlámù wo ni bàbá ńlá bàbá tiẹ̀ tún ṣe, ṣe bó sì mú wá pé àwọn bàbá rẹ̀ Ìsìlámù tiẹ̀ tún ṣe ni. Wọ́n náà wà jáde ó pronounce kéwú dáadáa pé á èmi náà tún Ìsìlámù ṣe. Bẹ́yìn ló kúrọ́, báwa ló kúrọ́, kọ́lọ̀kọ́lá náà ló kúrọ́. Ẹ wá dìde nígbẹ̀yìn ẹnibi tó kù tẹ́yìn fẹ́ wo ni markasi, ẹ fẹ́ wo al-Islam yabni wala yadim wa yajma wala yufarriq wa yuhyi wala yumit wa yuminu bit-tashdid fil usul wa taysir fil furu'. Ṣé Islam máa wó nǹkan ni? Àwọn ẹlẹ́bọ, àwọn kiri, àwọn ẹlẹ́sìn tí ọ̀gbọ́n náà ń gbọ́ ni wọ́n pa àwọn wó nǹkan láwọn ọ̀rọ̀ wó Kaaba. Olúwa, ìjọ tẹ́lá fẹ́ wó Kaaba, sẹ̀rí ààrẹ tó dá fún àwọn asahabul fíìlì mọ́sá dá fún gbogbo àwọn tó dájú kọ pé markaz là ń fẹ́ wó. Allahumma, àtọ́wáyé pé òdodo lẹ́ ń sọ àtẹ̀yí tẹ́ ń sọ lọ́rọ̀ ní sọkúsọ, ọ̀tá tẹ́ ti jogún lọ́dọ̀ àwọn baba ńlá baba yín pẹ̀lú ṣé Ádámù tí wọ́n bá ṣé Ádámù ṣe wọn lóyà pẹ̀lú ṣé Ádámù. Ẹ̀yin ọmọ ilẹ̀ tó àṣírí, lẹ́ tó àṣírí bàbá yín.
Bàbá sì ń ṣe kíní ọ̀dà ó gbé láàánú rú òun náà lọ ká nǹkan nínú ọgbà Amẹ́ríkàsì ní jẹ́ ń ṣe 40, tí wọ́n ń ṣe 40 kíní Amẹ́ríkàsì, tí wọ́n ń ṣe 40 years Amẹ́ríkàsì. Ẹ dákun, nítorí tọ́lọ́run, èmi ò ní gbà o. Àwọn ẹlòmíín lè gbà fún yín. Ẹ máa bú Sheikh Adamu, ẹ sọ̀rọ̀ tí ọ̀dà ń parẹ́, ẹ fẹ́ káwa dákẹ́. Kò sí èyí ò ṣeé ṣe. Gbogbo àfa tó ti lọ, kí Ọlọ́run kó kẹ́ wọn, tó jẹ́ àfa ẹ̀mí Ọlọ́run, ó jẹ́ alùsùnà ni o, ó jẹ́ Ahmadiyya ni o, ó jẹ́ sufi ni o, tọ́sàjẹ́ ni Ọlọ́run, ọlọ́mọsàbà kẹ́ wọn. Yáyà al-markaz wal mudir wa yáyà al-markaziyun al-mukhlisuna lil-markaz wa furu'uhu al-barara al-awfiya wa asabakum Allahu bil janna. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in alim. Ma'a salam.